Ẹ bàbá, ó ní kọ́sítọ́mà wa kan, ó jẹ wá lówó, a sìn sìn sìn, kò sanwó o, àfi bá a ṣe gbọ́ pé kú ń jẹta.
So n ta fẹ́ ṣe ni pé kó tó di pé gbèkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra, gbèsè tó jẹ wá pọ̀ gan. Tó ti yé yín, àwa kò sì sẹ́ni tó jẹ wá lówó táwọn ò ní gbà.
Bí bàbá gan jẹ wá lówó, á tẹ̀jú yín mọ́lẹ̀.
Agbowó tipátipá lẹ́yìn ni.
Àwa kọ́ la gbowó tipátipá, olóńgbèsè tipátipá. So n ta fẹ́ ni báyìí pé wọ́n ti lọ sin. Àwa fẹ́ pe òkun pópó kó dá wa lóhùn, kó sì fún wa lówó wa, kó mọ bá tiẹ̀ lọ, kó lọ fọwọ́ rọgí ìgbàgbé. Ó ti a ti ń sin òsì lówó kó tó di pé mọ́tò pa níjẹta.
Èyí sọ fún ọ ní wọ́n yáwó sekú ẹ̀ ní wọ́n yáwó pósí. Ẹ nà.
Yóò ti rówó lọ́rùn tó wà náà.
Wọ́n ló sì búrókì mbẹ́.
Àwọn máa ń ṣiṣẹ́ lọ tí ó kò lè sínà tó lè ti rówó lọ́rùn.
Àfọ̀ṣẹ mi ó lágbára o.
Àwa náà
Alágbára làwa náà.
Ṣé ẹ mọ̀ pé sánmà méje ló wà? Tó bá ti kọjá lọ kúrò sánmà kínní tó lọ sánmà keje, àfọ̀ṣẹ mi ò pé padà o.
A jẹ́ pé àní nílò láti stress ẹ̀ nù torí yóò ṣe kú ǹjẹta ni kò lè tí kọjá alákọ̀ọ́kọ́ àbẹ̀lẹ̀ kejì.
Mo tiẹ̀ ríran, mo lálàá lánàá, mo wá rí lójú oorun pé sánmọ̀ kìíní ló sì wà, òun wówó mọ́tò lọ sí sánmọ̀ kejì.
Wọ́n ló ti wà stranded.
Ó ti broke.
Àfọ̀ṣẹ yìí rèé, tẹ́ ẹ bá ti fa hàn bá túà túà túà, ẹni òkú dìde kọ́ wá san gbèsè rẹ dìde. Ẹ̀kan náà ni ẹ pé ó.
Káwọ́ ọjọ́.
Èwo ni ṣé o tún ọjà sáwọ́ ó fẹ́ ó ṣe kó má lọ sí èrè lóòótọ́ o.
Yóò ṣe èrè o, Ọlọ́run ní jẹ́ ó ṣe èrè o.
Ẹ ṣe báwo.
Ẹ lò bẹ́ẹ̀.
Ẹ ṣe o. Ó kọ rẹ̀ lápèsè àbísọ́ ni mú rẹ̀.
Èké inú tẹ́ ẹ bá rántí.
Kàmọ́ ọmọ àlàyé.
Àwọn ọmọ yìí àpáta.
Tẹ́ ẹ bá gbẹ́sẹ̀ ńlẹ̀, ikú ni. Ẹ súnmọ́ bí. Ẹ ká o, tá lẹ béèrè?
Ìyẹn gbọ́ ta lẹ béèrè.
Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a béèrè èèyàn, àmúgbàtà ti rí yín bí ẹ̀yin náà la béèrè. Ó kọ tèmi ní Kàmọ́. Ọmọ sáà mi lẹ̀ ń wò yìí, Òséènì, òkùnkùn fún wọn fámìlì wọn, àwa ń wábi tá a sì òkú sí.
Ẹgbẹ́ nu sọ. Ṣé fámìlì mi lòkú ti kú ni ọ̀dọ́ yín nìyà?
Sọ́kù òkú fún mi, ìní mọ̀ pé mo lókùú ni.
Ẹ sólò gbé wa mọ sọ́nà ìmọ̀ ẹni, ṣé sọ́nà ìmú mi lòkú ń jẹ́ ni? Ọ̀dọ́ yín lòkú ti kú òjàre.
Mo rò pé ẹ ti ya wèrè, ẹ mọ̀ ti sí èrè o. Ẹ dákun, ṣé wọn ò sunkún lé ẹ tó kùtùkù náà méjèèjì tẹ́ ìmọ̀lẹ́ ẹ tí ẹ ti ń sunkún? Àbí èsè bẹ́ẹ̀ wọ́n ti sọ wọ́n ní tọ́wọ́ rẹ̀ bá ṣe bẹ́ẹ̀ wọ́n tòrò mọ́ gbé. Nígbà yẹn kọ́ ló sọ pé tọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ béèrè èèyàn wọ́n lẹ́yìn lẹ́ mọ́ jí òkú. Ṣé ẹ rọ̀rọ̀ yín ẹ wọ́n sọ pé ẹ̀wọ̀n tán bá gba yín mú wọn ò gé yín wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Kò sí wàhálà. Ará àdúgbò.
Ẹ mọ bí ẹ ṣe pọ̀ tó ládùúgbò yìí, wọn ò ní gbẹ́jọ́. Àwọn wa ẹ ti ká wa, kì í ṣe pàwọn máa jókòó. Ẹ wò nǹkan.
Ẹ mọ ògùn ẹ̀yin lẹ́ máa gbọ́.
Ní sùúrù.
Nítorí ṣẹlẹ̀ ni pé ní mọ́ṣúárì yìí, bọ̀bọ̀ kan bẹ́ẹ̀ mẹ́ tí ń jẹ́ Adéyẹmí. Ìgbà tó wà láyé, ó jẹ wá lówó, ó wá lọ kó sẹ́nu ọkọ̀.
Adéyẹmí dẹ́tọ̀.
Bẹ́ẹ̀ ni ó ní òsín táwọn ó ṣe. Àwa fẹ́ wá gbowó náà rẹ̀ nínú sàárè. Òun la wá pè tá a fi mú kinní ìdání.
Kò sí wàhálà, ẹnìkan ó kú nù yín, ẹ wà sísẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó sì rọrùn, ó sì lọ gbó wáyé.
Ẹ jàgàjàgà jọ́ torí tọ́lọ̀ má ronú kúrò wá. Àwọn ò tí ì sẹ́tọ̀ kú báyìí, kí ni túmọ̀ gbogbo eléyìí?
Bẹ́ẹ̀ ni, short cut tá a gbà lélẹ̀.
Wo short cut lówó lọ́wọ́ rẹ̀ yìí, òun láti fẹ́ gbà, já lọ gbowó ná.
Kò sí wàhálà, owó náà lẹ fẹ́ lọ gbà lọ́rùn. Kò sí wàhálà, 100,000 ní dí.
Ẹ má bínú, 4-5 ló kú jẹ́ o.
Ìrọ̀lẹ́ lẹ́wà tó lẹ̀ gbéra yín rànù.
So wáìnì wa ní 4-5 péré ló kú jẹ, 100 wo.
Ẹ abiyamọ lèmi náà ajé ta mí, ẹ fún mi 3-5.
Ọmọ ìyá mi, fígò là á fún ọ.
Èló ní jẹ́ fígò?
500.
Ọ̀ọ̀ nígbà tí wọ́n dídùn dùn lórí ẹ̀.
Ẹ ní sùúrù. Àbọ̀ rìn.
Irọ́, mo fẹ́ gba sẹ́ń gọ́ọ̀mẹ̀ntì house ló fi bá rìn. 1,000. Tábí mi 1,000 mi ò gba balance o.
Balance kọ, ṣáì balance ni.
Ó mọ balance aga gẹ́gẹ́ ni mo fẹ́. Ẹ fún wa ń bè bẹ́ẹ̀.
Gbàjọ.
Ẹ fún wa. Sàárè wa.
Yé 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 yé. Ah! Ẹ Yéyẹ níwọ̀n tá a fẹ́ gbowó lọ́wọ́ rẹ.
Ó tún wá fi àwọn aláwọ̀ gbọ́.
Ẹgbẹ́ sọ́jà. Ìgbà tí mo wà láyé, mo ṣe yahoo. Èmo kọ́ gba àwọn yahoo, èmo kọ́ wọn níṣẹ́. Ìgbà 10 naira. Ìgbà tí wọ́n kú tán, mo wá ní client. Ẹ̀yin client mi, ẹ ṣé o.
Àwa wo bí sórí ẹ̀yìn òkú rẹ tó lò tí rí client tán rẹ ni o. Òkú rẹ ti ń ṣe yahoo, á fà lé EFCC lọ. Ọ̀gá mi, ẹ mú láti lọ.
Èmi làwọn ìgbà. Yé ẹyọ ẹyọ òkú jẹ́ mi lẹ́yìn.
Mo sọ pé mi lẹ́mú SSSS bùnmi so. Àmúwò òkú yìí, wọ́n mọ bí kíbi tó bá wà, ọ̀gá mi ò wà bá ọ nísìn, wọ́n sì gbowó rẹ̀ wá lọ́wọ́.
Orí rẹ̀ ò pé ta ni ò lọ bá sọ́ọ̀là gbà lé tó lé rán lọ. Mo dára o, Ẹ gbà mí o, ìsìnkú àrùn mọ̀ ti gbásìkò ayé.
Kò sígbà tá à ní padà síbẹ̀ o, torí lúkú tó yá wa wá ń bẹ yìí, ó sì èrè o. Èmi ti mú yàrá tó wà lára ògiri mẹ́ sáré yẹn lèmi ń lọ. Yóò dàgbé bẹ́ẹ̀ ní sọ́kẹ́tì.
Mo dáràn, bóun náà ṣẹ̀ṣẹ̀ fọ náírà mi báyìí. Ìsìnkú ọ̀run.
Hello everyone. Don't be shocked that we are looking this fly today.
We decided to look pink today because of My BTC Nigeria.
Here is the good news. As you all know that My BTC Nigeria buys all cryptocurrency.
We now sell cryptocurrency and you can have a wallet on our website www.mybtc.ng.
And to buttress that, you can now download our app on Google Play Store. As you all know what?
Àní ọmọ gbẹ kìíní délẹ̀ jàre, ẹ tó yà wá sùn tó yà wá sókòtò, àní ọmọ mú délẹ̀.
Ibo ló ti rí nànà mú videography eléyìí náà?
Wọ́n ní tó wá ṣe fídíò coverage ilé olókùn kan, ọmọ ní kó wá bá wa ṣúùtù.
Sọ́tọ̀ tó ti jẹ́ pé Bàṣírù tí mo kọ́ fà sún náà mọ́.
Torí bó ṣe bójú mi jẹ́ lọ́dọ̀ èèyàn, ó ti fọ́ǹbù kó wá gbowó lọ́wọ́ wa só ti gbọ́.
Bóyá torí pa àwọn súùtù, ọ̀rọ̀ èèyàn tó yí sí ni wa. My BTC ló já wọ súùtù o, àwọn èso èèyàn tó yí sí o.
Ẹ filẹ̀.
Má wọ̀rí, tẹ̀lé wa.
Tí wọ́n bá ti bí ọ̀dà wa gbowó.
Má wọ̀rí, Àtọ̀ lọ́nu bẹ̀rẹ̀.
Wá gbowó. Ó tún record, ó tún rí, ó tún rí, ó tún.
If you see me outside and I no greet you, no vex, Baba Sapa dey mú mi o.
Baba, you know the level.
Sapa level adeso. Ayé, ayé, ah, ayé, ayé máa le o. Sapa level adeso.
Tẹ́ni tẹ́ni.
Hey, Makanaki.
Ní òkànjọ́ tẹ́ni àpáta ló kọ rẹ̀.
Bá a jókòó èyí lẹ mọ̀.
Nítẹ̀mí tiẹ̀ sọ báyìí ni pé bí Sapa ṣe mímì àti ẹ̀yí.
Bẹ́ẹ̀ni.
Àwa la wá ṣe mistake 1,000 yìí.
Ok.
₦100 tó jẹ́ ṣe àti ẹ̀ bó ló ṣe náà.
Ètò tá a bá jọ rí 1,000 ẹ fẹ́ mi ní ₦100.
Eléyìí mo fẹ́ fọ sẹ́mi àti ẹ̀ wà nú ẹgbẹ́ ni.
Ẹ má bínú, ẹ má bínú, ó ti yé mi. Ṣé ₦100 tẹ́ ẹ bá fún mi, màá make sure pé mo wá owó mọ́tò lọ Ìjẹ̀bú. Só ti yé yín, màá sì mú fọ́tò ọmọ yín, tẹ̀yìn àtìyàwó yín, wọ́n sì bá mi yà yín wèrè.
Mọ̀ sọ́ra rẹ, wèrè má ti wà expensive, ó yà odidi mọ̀lẹ́bí kan wèrè pẹ̀lú ₦100.
Wọ́n ti hide update fún yín, wèrè ti cheap, dọ́là ló lò òkè, wèrè ti wálẹ̀. Ah, ó tún wá nìkan tó jẹ́ pé wọ́n máa ń ṣe bí sí wèrè sí mi WhatsApp, wèrè fẹ́ndọ̀ ni mo fi store nọ́mbà rẹ̀.
Kó lọ́mọ copy wèrè ní Jẹ́bù kó mọ paste sí family mi.
Ẹ̀yin má bínú o, ṣé ìta ẹ̀ṣẹ̀ yẹn kò yẹ kí ẹ̀yin àwọn sọ́ọ̀nì mú yín mọ̀ bugi jẹ ni. Bàbá síbí jàre, kí ló ṣẹlẹ̀?
Ìwọ ọmọ yìí, bọ̀wọ̀ fún àgbà kọjú alẹ́ rẹ lè dára.
Àgbàlagbà, ṣé ẹ̀yin kan tí mo bọ́jú alẹ́ yóò ṣe rí? Ṣé ẹ̀ ń bá mi tó náìtì mi nìsín? Ẹ wòrán lẹ́yìn tẹ́ fi ń gun ládà, tẹ́ ń láàgùn, tẹ́ ń láàgùn, tẹ́ fi ń gun ládà, rubbish.
Fìwálẹ̀
Ee, yìnbọn fa wàhálà o, yìnbọn fa wàhálà o.
Ò pè mí bọ́dà mọ́ ni.
Think about your life. Ọ̀gbẹ́ni.
Ihò kùrẹ́ o. Ihò
Atẹ́gùn tí ń fẹ́ kiri lọ. Atẹ́gùn tí ń fẹ́ kiri lọ.
Ọ̀sẹ́ni.
Welcome to New View Event Center. New View Event Center jẹ́ event center tó jẹ́ the best. New View Event Center wà ní plot 5 and 6, Akilapa Estate, off Jericho Extension ní Àgbọ̀fìẹ́tì. Ní New View Event Center, a ní halls méjì, ìkan 700 capacity, ìkan 200 capacity. Steady power supply, maximum security. Àwọn facilities wa: Chiavari chairs, banquet tables, moving headlight, two LED screen, two changing rooms. A dẹ̀ tún ní hotel rooms fún àwọn tó bá gba event hall. Ṣé kò sí?
Ṣé mo sọ ma gbé kankan sí ni kílẹ̀ tó ní?
Kò sí nǹkan tẹ́ wá dé New View Event Center tẹ́ ẹ̀ ní rí.
Ìwọ máa bàtà yìí, o ti jẹ́ kówó ìfẹ́ lọ. Kí ló kọ bíbá? Wọ́n sọ pé New View Event Center tó wà Jẹ́ríkò nìbàdàn.
Àlòmọ́ náà yín lẹ ti lò bí. Á jẹ iná yín bíbà lẹ́nu.
My sister so gbọ́, á dá iná bí. Níbo kọ́lẹ́sọ̀ wa?
Ẹ wá bí tọ́ílẹ̀tì lẹ́nu ọmọ ọjà. Kí sì lèmi gan lọ yìí? Ẹ dúró.